Màláìka ṣílẹ̀kùn àánú náà, àwa tán fúnlẹ̀ ọ̀tẹ̀. Ọmọ mímọ́, ẹ̀dá ẹ̀mí olùtùnú. Aládé yìí ládé ògo. Ẹlẹ́jogún ọdún rere.
Ẹ̀mí Olúwa Jèhófà ń bẹ lára mi, torí tó ti fi
Hold on, ma.
Hey! Màláìkà!
wàásù ìhìnrere fún àwọn òtòṣì.
Oh!
Ó ti rán mi láti ṣe
Mú wá, mú wá, mú wá. Hey, màláìkà, mú wá.
láti kéde
Báwo ni? Ẹ káàbọ̀. Ẹ wọlẹ̀. Ẹ jókòó.
Mommy, actually, things are very hard.
Dúnádúná, wọ́n ti sọ̀gùn ayé rẹ fún mi. Ah ah. Kí ló dé tó múra báyìí? Àfi bí egun owó ó wọ́sọ kankan ni.
Mommy, but ṣó wá bad ni? Ṣé mo ra mi ṣó bad ni? But mo bọ́ gbogbo ara mi now.
What? Continue. Invoke. Provoke ni. Ṣé o mọ̀ pé ṣọ́ọ̀ṣì ló ń bọ̀, kò yẹ kó o múra báyìí? O tún wá wọṣọ dúdú àfi bí ọlọ́fọ̀. Ṣé wọn sọ fún yín pé tó bá ti ń bọ̀ nínú ìjọ mímọ́, kọ́ ọmọ mọ̀ wọṣọ dúdú? Aṣọ funfun báláwo ni ńlọlọ́run fẹ́ ká lè bá tètè rógun tó ń bọ̀ ọjà. Ọlọ́run ìjọ mímọ́, àdáríjì. Ẹ́lì! Ọ̀ màláìkà, màláìkà!
Bó ti ṣe ń bọ̀, tó ń bọ̀, tó ń bọ̀, bẹ́ẹ̀ náà ni wọ́n ń tẹ̀lé ọ, wọ́n ń tẹ̀lé ọ, wọ́n ń tẹ̀lé ọ. Bó ṣe ń gbé wà náà gbé tù. Àwọn ogun ayé rẹ ti ń bọ ọjà náà ni. Àwọn tí wọn àjẹ́ kó rọ́nà lọ, àwọn ẹgbẹ́ rẹ ni o, àbí wọn ò tí ì sọ fọ́pọ́ lẹ́gbẹ́?
Ẹ́ so mo lẹ́gbẹ́? Ah. Mi mọ̀ pé nígbà tí mo wà ní school gan-an, mi like káwọn èèyàn máa péjọ. I was a tough girl. Mi ì sí nínú union association kankan náà, mi ì dẹ̀ ṣe politics.
Ọ̀ kí a ní ẹgbẹ́ yìí mọ̀ bọ́ sọ irọ́ ọjẹ̀bi tó lọ sẹgbẹ́ ìyá lọ́jà wo sọfẹ́ gbòòtọ́ ọ̀rọ̀ àwọn ẹgbẹ́ àbí wọn sọ fún ọpọ́ ọmọ mi ni ọ́.
So ọmọ mi ni mí. Mi ò ṣe wá rí wọn rí mà, mi ò rí wọn rí. Wọn wá bá mi rí, I don't see them.
Àwọn tó tẹ̀lé ọ débí, bí wọ́n ti ṣe rí báyìí, ó ní wọ́n sá, wọ́n jápa ni, wọ́n sá lọ síta. Wọ́n ti mọ̀ pé ní ẹni àmì òróró yàn Ọlọ́run Ẹlẹ́dùmarè òní kóòtù wa mọ̀ wọ́n gbọ́n o. Kódà wọ́n ń dúró dì ọ́ lẹ́nu géètì ń ta, wọ́n lọ gọ́dì ọ̀ bẹ́ẹ̀. Wọ́n bá ti ṣe ń jáde báyìí, wọ́n tún hàn ọ́ mú. Ẹ̀yin ń táwa ṣe fún ọ ni, ó lọ wẹ ìwẹ̀ odò, ṣùgbọ́n àwọn nǹkan tá a rà, á ra àbẹ́là funfun báláwo 24, á ra àbẹ́là purple 24, á ra àbẹ́là green. Ó mọ̀ pé rainbow nílé ayé, gbogbo colour ní colour àbẹ́là. Kódà á ra àbẹ́là dúdú orí òkété 24, nítorí pé àṣẹ tí òkété bá balẹ̀ sọ, ó lo òrìṣà òkè gbà.
I dodge Jesus.
Bẹ́ẹ̀ ni ó wàá ra ìjàpá alábàáhùn, ó ra 24, ó ra sèbé orí sèbé 24. Kí ló tún ra? Adìẹ. Wọ́n ra adìẹ àgíríkì wà bí o, ó ra adìẹ ìsìnfàdíẹ ní 15. Àwọn èyí tó máa ń tóbi, tó máa ń tóbi, tí ó tó rọ̀ bọ̀bọ̀, tó fi díẹ̀ jù mí lọ, àwọn yìí ló rà. Ẹ màláìkà, mú wá, mú wá. Ó wà mú cash, màláìkà, 250,000 tá a fi tu àwọn ẹgbẹ́ rẹ lójú. Tá a bá ti lọ mú wọn lọ́wọ́ ìwé odò náà, ó fi lè ó lè ṣe transfer, kò sí wàhálà.
Kí la account number yín mà? Mo ti send ẹ̀.
Ẹ tó bá ti di ọjọ́ kẹta sísìn, ó padà wá. Àṣẹ! Dídé, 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 dídé! Ọ́ màláìkà, tètè! Ọ́ màláìkà, mú wá, mú wá, mú wá, mú wá, mú wá! Màláìkà, mú wá, mú wá, mú wá! Ẹ́lì! Ìmílẹ̀ jẹ́ kí n ṣe wọ̀zọ́. Hello, Alpha, wo, èmi ti gbowó iṣẹ́, iṣẹ́ ti dáhùn o. Ṣó wà òkè, ṣó gbádùn? Wá, gbàgbé pé mo wọ́sọ̀ wòlíì o, gbogbo ẹ̀ pákéjì ni o. Kódà àmùrè tí mo dè mọ́ di top mi kan nílé ni mo lọ yọ o. Jẹ́ kó rí ẹ pé o, 80-20 ni gáskíá nígbà bẹ́ẹ̀ ó sì máa rí nìyẹn. Tó sì èrè wọ́n ló bá mi ṣiṣẹ́ ni èmi tí mo kó acting bolẹ̀ tí jẹ̀nàjẹ̀nà bò ó. Ṣé kódà mo sọ fún káwọn ẹgbẹ́ rẹ̀ dúró dè lẹ́nu géètì ń ta? Ṣé wọ́n lọ ṣiṣẹ́ ni? 2080 tó bá ti lè gbà wọ́n mi sẹ́ wá fọ́dún fún.